Aláròye máa wí o.
Àṣàkáṣà ẹ̀gbọ́n ta àbúrò rẹ̀ lọ́wọ́ pọ́ọ́kú fáwọn tó ń fèèyàn ṣòwò ẹrú. Èyí nìdí tó fi ṣe bẹ́ẹ̀. Títí di àsìkò tá à ń kóròyìn jọ lọ́wọ́ lọ́rọ̀ obìnrin kan, Omidan Blessing Okonkwo, ẹni ọdún 24 kan tó ta àbúrò rẹ̀ ní gbàǹjo fáwọn tó ń fèèyàn ṣòwò ẹrú láàrin ìlú ṣì ń ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu gidi. 410,000 náírà, ₦410,000, lowó tí afurasí ọ̀daràn ọ̀hún ta àbúrò rẹ̀ tọ́jọ́ orí rẹ̀ kò ju ọmọ ọdún 3 péré lọ. Aláròye gbọ́ pé agbègbè Mubi nípìnlẹ̀ Adamawa ni afurasí ọ̀daràn ọ̀hún ń gbé. Nígbà tí àsìkò ìgbéyàwó rẹ̀ ti súnmọ́lé tí kò sì sówó lọ́wọ́ rẹ̀ ló bá rò ó lọ́kàn rẹ̀ pé kóun ta àbúrò òun fáwọn aráàlú kan tí wọ́n ń fèèyàn ṣòwò ẹrú nílẹ̀ Ibo lọ́hùn-ún. Ó sì dà bí ọgbọ́n, ó sọ fún ìyá rẹ̀, ìyẹn abilékọ Hauwa Lawan tó ń gbé lágbègbè Rimingo níjọba ìbílẹ̀ Askira nípìnlẹ̀ Borno pé òun fẹ́ẹ́ rán ọmọ náà lọ síléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tí kò fi bẹ́ẹ̀ jìnnà púpọ̀ síbi tó ń gbé. Nígbà tó tó ọjọ́ 3 kan tí ìyá ọmọ náà kò gbúròó ọmọ rẹ̀ ló bá kàn án nípá fún Blessing pé kó jẹ́ kóun ó bá àbúrò rẹ̀ sọ̀rọ̀ lórí fóònù. Èyí ló mú kọ́rọ̀ pèsè jẹ́. Blessing kò lè pèsè ọmọ náà fún ìyá wọn láti lè rí bá sọ̀rọ̀, làṣírí bá tú. Àwọn agbèfọ́ba ìpínlẹ̀ náà fọwọ́ òfin gbá a mú. Ọ̀dọ̀ wọn ló ti jẹ́wọ́ pé abilékọ Efunaya Nabufo tó ń ṣiṣẹ́ okòòwò ẹrú nílùú Enugu lòún ta ọmọ náà fún. Blessing ní kẹ́ ẹ sì máa wò ó, ìlú tó le koko ló jẹ́ kí n ṣìwà-hù láwùjọ. 410,000 náírà lowó tí mo ta ọmọ náà fún oníṣòwò okòòwò ẹrú kan tó ń gbé nílùú Enugu. Mo lo díẹ̀ lára owó náà láti fi ra ẹ̀rọ tí wọ́n fi ń lọ ata. Mo fẹ́ẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ gidi lẹ́yìn tí mo bá ṣègbéyàwó alárinrin kan tí mò ń palẹ̀mọ́ rẹ̀ lọ́wọ́ báyìí ni. Mo sì kó 200,000 náírà fún ọkọ àfẹ́sọ́nà mi pé kó lo owó náà láti fi ra àwọn nǹkan kọ̀ọ̀kan tá a nílò fún ètò ìgbéyàwó wa tó ń bọ̀ lọ́nà láìpẹ́ yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa, SP Sulaimon Nguroje, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹjọ oṣù keje ọdún yìí sọ pé abilékọ Hauwa Lawan tí í ṣe ìyá Blessing àti ọmọ tí wọ́n tà ní gbàǹjo ló lọ́ọ́ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá àgbègbè Rimingo níjọba ìbílẹ̀ Askira Uba nípìnlẹ̀ Adamawa létí, táwọn yẹn sì tètè fọwọ́ òfin mú afurasí ọ̀daràn yìí nílé rẹ̀. Blessing ti jẹ́wọ́ pé òun lòún ta ọmọ náà lówó pọ́ọ́kú fáwọn kan nílẹ̀ Ibo. Àmọ́ ọ̀gá ọlọ́pàá pátá nípìnlẹ̀ náà, CP Dakombo Morris, ti pàṣẹ fáwọn ọlọ́pàá àgbègbè náà pé kí wọ́n wá ọmọ náà jáde níbi tí wọ́n tà á sí. Ọwọ́ àwọn ọlọ́pàá sì ti tẹ Blessing Friday, ẹni ọdún 24, àti Efunaya Nabufo, ẹni ọdún 35, tí wọ́n lọ́wọ́ nínú ìwà pálapàla ọ̀hún. Alūkkóró ní àwọn máa tóó fojú gbogbo wọn pátá balẹ̀-ẹjọ́ kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tí wọ́n ṣe yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.